Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ, ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ, ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ, ní skunkẹ́lẹ́ tótótó.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Tó pínpín níyìn ń báyìí, iná ní kéékèèké bí wọ́n bá fẹ́ pè é, gbangba gbangba, rọ̀gbọ̀dọ̀ rọ̀gbọ̀dọ̀, fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ náà ní bí nǹkan bá tóbi. Àrí ìró àlá, ọba tí í ṣe bẹ́ẹ̀ tí í gbéni délé ọlá láì jáde láti ìdílé olólà, bẹ́ẹ̀ sì rèé látojú àlá ó lè sọ ní dọlọ́lá ọlọ́lá. Ọba mi àlà funfun gbò tó ní gbogbo àwọn ẹ̀dá pátápátá, ńlẹ́ o, ọba mi àláwùrábí. Ewúrẹ́ tó wọlé tí ọ̀kágò ó ṣe bẹ́ẹ̀ ó dẹran àmúso. Yorùbá bọ̀ wọ́n lágùntàn tó wọlé tí ọ̀kágò náà ní á ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi ṣe kíni tí wọ́n fi ṣe súyà. Olúbáyọ̀ Àtàndá ọmọ Ògúnlékè, ẹ ń bá wọlé Olódùmarè tàbí tó bá bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ohunkóhun tí ò bá júbà Ọlọ́run ọba mi Èdùmarè, kó ṣèbà àwọn bàbá, àwọn màmá. Àwọn èèyàn kan wò sùnsùnsùn, wọn ní ó ṣeé ṣe kí wọ́n ránrú onítọ̀hún níṣẹ́. Ǹjẹ́ o, ọba mi àláwùrábí nìkan lọ́ba tẹ́mi ọmọ júbà nígbà gbogbo tí ò sì ní fi nǹkan míì mọ́ ńgbà tí èso oògùn òun náà ní. Ìwọ nikú tí gbọmọ lọ́wọ́ ọlọ́mọ, ìwọ nìyè tí gba ikú kúrò lójú ọmọ tó ti rò wípé yóò ṣe bẹ́ẹ̀ yóò gbẹ́mìí mì. Ìwọ làlàáfíà tí fáláìsàn tá a ti rò wípé yóò kú tí ó fún lálàáfíà. Ìwọ yìí kan náà ní ìṣòro fún gbogbo ẹni ó bá rò pé òun ń bẹ lálàáfíà. Ìwọ lójú tọmọ ẹ̀dá dámọ̀ fi ń ríran, ìwọ lẹ́sẹ̀ tí ń rìnà kàṣàkàṣà, ìwọ lọ́wọ́ tó jẹ́ wípé ọlọ́wọ́ gbọgbọrọ tí yọmọ ẹ̀ nínú ọ̀fìn ní ọ́. Ìwọ ni pápápá tí múni ṣe bẹ́ẹ̀ kọjá ní pápá láì farapa. Ìwọ yìí kan náà lòkè ńlá arógun mátìdí ní ọ́, ọba tí ṣáájú ẹni dógun, Ọlọ́run tí ṣe bẹ́ẹ̀ tí bá ní í jagun. Àwọn kan ti ẹ̀wọ̀ ẹ́ sùnsùnsùn, wọ́n ní ìwọ yìí nìkan nìbọn tá a yìnyín tá a ní lè yìn tán. Ṣe sì mọ̀ wípé bá a bá yìnbọn, a sọ pé kí ni o, àpọ̀ ó tún kò. Ọlọ́run ọba mi Èdùmàrè náà ló ṣe bẹ́ẹ̀ tó ju gbogbo àgbáyé lọ. Ọba tá a kẹ́kẹ́kẹ́ tá a lè kẹ́ tán, agẹ́gẹ́gẹ́ a lè gẹ́ tán, àwa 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 a lè wá tán, àrírírí àrí tán, apèépèépè àlè pè tán. Ọlọ́run ọba mi tó dáhùn àdúrà kò tí ì dáhùn àdúrà tán, ẹ̀rù tún ń ba aládùúrà gan pé Ọlọ́run bò ló ṣe wá tó báyìí. Ó dá wọn kan dúdú, ó dá wọn kan pupa, ó dá wọn kan láyìnrín, ó pé káwọn kan kúrú, ó ní káwọn kan ga. Àwọn kan lójú méjèèjì wọ́n fi ń ríran, bẹ́ẹ̀ ẹni tí ó lójú ọ̀là jù wọ́n lọ. Àwọn kan lẹ́sẹ̀ méjèèjì wọ́n lọ́wọ́ abarapá ni wọ́n, wọ́n ṣiṣẹ́ látàárọ̀ dálẹ́, bẹ́ẹ̀ ẹnìkan ò ní ní méjèèjì síbẹ̀síbẹ̀ yóò tún ṣoríire jù wọ́n lọ. Ọlọ́run ló pé ó rí bẹ́ẹ̀. Ó pé káwọn kan ó ṣe bẹ́ẹ̀ kí wọ́n jókòó kí wọ́n sì máa wo ohun tí ń ṣe bẹ́ẹ̀ tí ń lọ gbogbo àgbáyé. Bẹ́ẹ̀ àwọn kan rìnrìn rìn títí tí wọ́n rí nǹkan kan. Ọlọ́run ọba mi náà ni ọba tó dá irú tó dá ògìrì. Yẹ́sìkẹ̀ bírú ṣe léwu kó rùn tó lẹ́gbẹ̀ẹ́ ògìrì ní kíni yọ palẹ̀ mọ́ òórùn rẹ̀ ni. Ọlọ́run ọba tó pé káwọ̀ ọmọ sọ̀rọ̀ báyìí, òun náà ló ní kẹ́yìn ọmọ gbọ́ bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run tó pé káwọ́ ó lè ṣe bẹ́ẹ̀ ká lè rí ògo yín lò débi tá a rí lòdé yìí ní kíni kékeré làwa mà nínú tọ́lọ́wọ́n ọba mi ṣe fẹ́yàn kan. Àwọn kan bẹ àdúgbò wọn báyìí, bí wọ́n bá sọ̀rọ̀ lásán, ẹ̀rín ní gbogbo ayé ọmọ rin síbẹ̀síbẹ̀ wọn kúrò lágboolé wọn. Kìí ṣèkà, ó wù ó ló ṣe é bẹ́ẹ̀. Ẹ̀ ń bá wa mọ Ọlọ́run bẹ̀ nìkan náà ní ó rojú rí Ọlọ́run. Ńgbà tó jẹ́ wípé òun làkọ́dá, aṣẹ̀dá, awẹ́dá, amẹ̀dá, arẹ́dá, akẹ́dá, ató ẹ̀dá, atọ́ ẹ̀dá. Ọba mi tá a rìn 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 níwájú tẹ̀ tá a rìn wájú tẹ̀ rẹ̀ tán ní kíni. Ọlọ́run tó fi wúrà ṣe wájú ìta rẹ̀, àtúwá wò ó sùn sùn sùn, á wípé òun ní ń gbé ọ̀run. Mo ní no, Ọlọ́run ọba wa ò gbọ́rùn, ẹ ti gbàgbé ni. Bíbélì sọ̀rọ̀ bẹ́ẹ̀, Àlùkùránì fi òtí rẹ̀ ó ti fi múlẹ̀ wípé Ọlọ́run dá ọ̀run òun ayé. Ńgbà tó dá ọ̀run tó dá ayé, ń bo lọ́wọ́ àǹgbà náà? Ìyẹn ni pé kì í sọ̀run ní ń gbé. Ọlọ́run ọba mi Èdùmàrè Tó jẹ́ pé bó bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, gbogbo ayé a sì máa sá kíjokíjo ní kínní. Ọlọ́run tó wó sùnsùnsùn tó dá wa sórílẹ̀-èdè Nàìjíríà, gbogbo bá a ṣe ń pariwo tó ẹ ṣe ní wò wá ràn pé ní kínní, bó bá ṣe wù mí máa ṣe é. Ó fà àwọn kan ṣe lórí bẹ́ẹ̀, wọn lójú àánú. Àwọn kan lójú àánú, àmọ́ wọn ò ní dolórí láì fá àbàtà ní kínní. Ọlọ́run ní ń jẹ́ bẹ́ẹ̀. Ó wí pé káwọn kan lómijì àánú lójú kí wọ́n máa ṣàánú àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn tí wọ́n ń ṣàánú ò tún ní í ṣe bẹ́ẹ̀, wọn ò tún ní mọyì ẹni tí ń ṣàánú wọn. Ọlọ́run ló jẹ́ ó rí bẹ́ẹ̀. Bí wọ́n bá wá ń ṣàánú ẹnìkan tí ò mọyì rẹ pé òun ṣàánú òun, má rò ó wípé ó ṣe bẹ́ẹ̀ ó fi ibi ṣólóore. Ọlọ́run ló pé ó rí bẹ́ẹ̀. Àwọn kan wà ò ní ṣàánú wọn, wọ́n sì máa rí ọ bí aláàánú, wọ́n sì tún máa buyì kún. Ọlọ́run ọba mi tó níyì lọ́wọ́ tá a lè gbayì ara rẹ̀, tí ó máa fún níyì níyì, kówọn ọba lè máa níyì, kó sì lè máa mọ̀ wípé yìí tí ń bẹ lára ara òun gan kò tó yìí tẹ́nìkan fi ń ṣe bẹ́ẹ̀ tí ń fi ń ṣeré. Ọlọ́run ló pé ó rí bẹ́ẹ̀. Ó pa àwọn kan lólówó, ó pa àwọn kan lọ́lọ́rọ̀, ó pa àwọn kan ní bọ̀rọ̀ kìíní. Kí láwàá ṣe fún un? Ẹ dákun, ẹ jẹ́ máa yan Ọlọ́run ọba mi Èdùmàrè ọjà yìí. Bá a bá ní àyìn látòní dọ̀la, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ẹgbàá àgbè tí ò lóǹkà ló kọ rẹ̀. Ẹ̀hẹ́n, wọ́n pè ní Jehovah El Shaddai, Erobir, Ekama. Ẹni kí ni ẹ má jẹun wọnú ẹ̀mí lọ. Dókítà Ọlámídé o, àrẹ̀mọ Jésù, apọ́nbẹ́pọ̀ rẹ́pìsẹ́ńtà, mò ń dáhùn ojúlówó ọmọ ìyẹ́lẹ́jà tó dolóògbé ń gbòòrò lùdèrè níjọ́sí, èmi lẹ̀ ń ké sí. Ọlọ́run àwọn bàbá wa o, Ọlọ́run àwọn bàbá wa kẹ̀, àmọ́ Ọlọ́run táwọn bàbá wa sí kó lóye má máa lọ pèpè kó pe ọjà yìí. Ẹ yá kí n pẹ́ Ọlọ́run ẹlẹ́dàá mi fúnra mi fúnra mi, torí mo sú ọ, mo sú ọ jù. Asalaamu aleykum wa rahmatulahi ta'ala wa barakatu. Ẹ dákun, ẹ jẹ́ kí bàbá àti màmá kọ́kọ́ kí gbogbo ẹ̀yin ara rẹ̀. Bí wọ́n bá ti ṣe bẹ́ẹ̀, bí bàbá àti màmá bá ti kí yín tán, dókítà Ọlámídé náà kí yín. Bí n bá ti wá kí yín tán, á wà ṣe bẹ́ẹ̀, á wọ̀ ní ètò ní ràbájì gan, ní skunkẹ́lẹ́ tótótó, ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí, ní firigidi fín. Ẹ kúkú mọ̀ bá àti máa ṣe. Bàbá àti màmá ṣe ti dé àbẹ́ ẹ̀ tí ì dé?
Kọ́lọ́wọ́ ẹ̀ máa ṣàánú ẹ̀mẹ́ ni. Nígbà tí màá ń bá wà látàrọ, ọ̀pọ̀lọpọ̀ ni à ń pè mí, wọ́n ní màmá o, wọ́n ní o, wọ́n ní màmá o, mo ní o, wọ́n ní à orí ètò tẹ̀lé ìbọ̀lẹ̀ ṣẹṣẹ, mo ní à èmi máa ti mú ìbò lọ́wọ́ ṣọlá orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní foreign naira, mo ní à náírà tuntun kan ní à ń pè yín, wọ́n ní yẹn, mo ní àwọn ọmọ tí nánú gíròkó tipẹ́tipẹ́. Gbogbo àwọn tí wọ́n bá wà nù gíròkó, wọn mọ̀ pa wá ti náwó tuntun. Ẹ̀yin náà gbowó tuntun yìí láàyè, kọ́lẹ́wọ̀n ṣàánú. Ọkọ mi gan ti ń tàgbò níṣìn, owó tuntun ní fi ń tàgbò.
Ọlọ́run máa ṣàánú ẹ̀mẹ̀ ní. Nígbà tèmi náà ń bọ̀ wá, ẹni bàbá mi ní o, ẹni mi o, kémi ọ̀gbìn wá àtijọ́ lẹ́lẹ́bàjẹ́. Àgbo mi international ni, èèyàn bá wà gbó mi international làgbo mi káàkiri àgbáyé wọ́n ń gbà. Olúwa rẹ̀ máa wá gbowó àtijọ́ lẹ́rù nìjẹ́ o, ẹlẹ́bẹ̀ wọn sì kún kàlẹ́. Mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọ̀dùn, mo ní kìmí, mo ṣe kíni, mo gba ski yaski miski yaski yagba yaski entertaining, refreshing and tantalizing. Ẹ kú lé báyìí làkàrà ilé ẹ̀rì wa làkèrè ọ̀nà gbogbo ẹni tá a bá rí tó tó dé mẹ́ta ẹ̀kú àti báyìí náà làkèrè ẹni ibi àti ríra láàárọ̀ yìí náà lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́. Mo sì sọ fún yín pé lórí ètò lónìí èyí pé nǹkan ó ṣe bẹ́ẹ̀ yóò gbé nǹkan hanu pápẹ́ yóò pọnmọ alárè ọjà gbá. Ẹ mọ̀ wípé lónìí tá a wà ńbẹ̀ yìí, tẹ́ ẹ bá fún báyìí pam, kí ni àjáde wàláhì ẹni tí àjáde ńbẹ̀ ẹ̀yin náà ti mọ̀. Samuel Olúbáyọ̀ Ọlámídé, ọmọ wọn láyélógún yìí ní gbòòrò ìlú Ìdèrè ní Bàràpá nípínlẹ̀ Ọ̀yọ́. Ọmọ ayélogún ni mí, ọmọ òkè Ìdèrè lọ́gbọ̀n, ọmọ àyíkúgbà yìí ọ̀gbọ́n, ọmọ ayé gbèrègèrè káti òde, ọmọ bóun rókè Ìdèrè kọ́ ọmọ pẹ̀ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ́lé ọba ọmọ lọ̀tán kí n tó lọ lókè Ìdèrè wọ́n nítorí kíni onítorí kọ́lọ́lọ́mọ bà pọ̀lọ́mọ ọmọ lọ́lọ́ báyìí náà ló lọ̀sán alágbàlọ́ ńlọ́lọ́rù. MC tó pọ̀ ńlẹ̀ fún World Icon of Peace, ààrẹ mẹ̀kúnnù káàfàtà ní tìlé ní tòkó, Dókítà Ọlámídé èmi náà mú kí yín káàbọ̀ sórí ètò Ṣọwọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ má gbàgbé, èmi á máa jẹ́ kó yé yín pé ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ pọ́lọ́run ọba mi lódìdí ìfi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkí ọpọlọ tèmi tó fi sọmídé ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káàbàtà ní tìlé tòkó.
Òjò pátápátá pátá fẹ́wé kókò lu bàtà ya pátápátá, apàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu, ó jẹran akátá tó sè lórí àpáta pátápátá. Alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà ní pátápátá. Ẹ sọ pé
ọmọ yún mi, ọyún màmí, kí lóyún mọ́ ètò Dókítà Lámídé ṣáwọ́ èmi ẹ̀rọ kúrò lórí ètò.
Ó pọ́n lẹ́bi yẹ̀pẹ̀ òní ó ṣe kínni, yóò dùn gbọ́ngbọ́n, ó sì kàn sí i lọ́kọ̀. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórílẹ̀‐èdè Amẹ́ríkà lórí fóònù yín, ẹ̀yin tẹ́ ń wò wá ní Canada, ẹ̀yin tẹ́ ń wò wá ní Niger níbí, ẹ̀yin tẹ́ ń wò wá ní Benin Republic látòrí StarTimes decoder, ẹ̀yin tẹ́ ń wò wá ní Cameroon, ẹ̀yin tẹ́ ń wò wá ní Burkina Faso, ẹ̀yin tẹ́ ń wò wá ní ìpínlẹ̀ Niger ní àhín, ẹ̀yin tó sì jẹ́ wípé gbogbo orílẹ̀-èdè míì náà ni ẹ̀ tí ń wò wá, ẹ̀yin tí Kútọ̀nù, thank you very much for loving us. I love you too, you know very sure. Eh? I do what? I love you, yes. Ẹ̀yin tí ẹ sì wà ní Baghdad lọ́wọ́, ẹ̀yin tí ẹ wà ní United Arab Emirates, thank you very much for loving Dókítà Ọlámídé. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wa ní TikTok, ẹ pé ẹ lè ṣe kẹ́ ẹ má follow Dókítà Ọlámídé, ẹ̀yin tí Instagram, ẹ̀yin tí YouTube, ẹ̀yin tí Facebook, ẹ̀yin tí èwo ló tún kù ń bẹ̀, Twitter, ẹ̀yin tẹ́ ẹ sì wà ní LinkedIn náà, thank you very much, God bless you, I love you. Ẹ wo, ẹ jẹ́ ń dókè lọ́hùn, mi bá padà dé abala bídí Olódùmarè. Lẹ́yìn ìgbà náà, àlejò mi ò wọlé, àwọn àṣẹ bẹ́ẹ̀ á nà ń bẹ̀ lónìí. Ẹ kọ́ ẹ̀kọ́ ní orí ètò yìí lónìí, á sì tún jọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà. Mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn. Abala bídí Olódùmarè náà la ṣe bẹ́ẹ̀ tá a wà yìí. Ṣẹ́wọ̀n pé a ajá bí bàtà dídòjé e ejò ẹ ẹ̀yẹ fífìlà gígèlè gbí gbàgùdà bẹ́ẹ̀ bá ti torí ẹ̀ bá ti torí igi ẹ ṣe bẹ́ẹ̀ ẹ dúró gí náà la fi yan Ọlọ́run ọba mi Èdùmàrè láàárọ̀ yìí. Gí gíga gíga nínú ọ̀la ńlá ẹ̀ ìgbà tá a bá jí láàárọ̀ ẹni ṣé mo ti rí yín láàárọ̀ yìí lórí ètò yìí ni. Gígọ̀bì ọba nínú àwọn fìlà, Ọlọ́run ọba mi náà ní jẹ́ bẹ́ẹ̀. Gí gẹ̀rígẹ̀rí, Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ tó gẹ̀rí fún Olúbáyọ̀ Àtàndá ọmọ Ògúnlékè tí sì ṣe bẹ́ẹ̀ ti gẹ̀rí ayọ̀ fún ni. Gígìrì wò lọ́lọ́run ọba mi kòtò kan tí gbogbo ayé ó ṣe bẹ́ẹ̀ tá a padà sí, kò sẹ́ni tí ò ní wọnú ẹ̀ láyé. Kódà Èlíjà tó lọ gan, òun náà tún padà wá, ó padà wọnú ẹ̀ ni. Gígé ti bí gé tọ̀hún, Ọlọ́run ọba mi ti gé ìmọ̀ràn alábòsí. Gígìrìgìrì ni Ọlọ́run ọba mi ti ṣe bẹ́ẹ̀ ti wọlé gbogbo àwọn tó fẹ́ ṣe ni níbi tí dà wọ́n rú. Gígìrìgì lọ́lọ́run ọba mi tí kì í wọ́n tiẹ̀ láàbọ̀. Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́, Ọlọ́run ọba mi tí ìgbà rẹ̀ tí ó máa ṣe bẹ́ẹ̀ tí ó máa kò. Gígẹ̀rẹ̀ lórúkọ Ọlọ́run ọba mi Èdùmàrè, Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ tó yẹ ìmọ̀ràn àwọn àgbà tí wọ́n rò wípé ibi báyìí làwọn ó gbé ka. Gí góńgó ni Ọlọ́run ọba mi tó lé góńgó tí gbogbo ayé ń wò ká àá bò ní ó ṣe wá ṣe òun kankan náà ní gọ̀ọ̀gọ̀ Ọlọ́run ọba mi tí ó ṣe bẹ́ẹ̀ tí ó máa fa eré ayọ̀ àti ìdùnnú sínú ayé mi àti gbogbo ẹ̀yin tẹ́ ń wètò èyí tó fi wọ́n lè jò wá lónìí lágbára Ọlọ́run. Gí gúdúgúdú lọ́lọ́run ọba mi kò ní fìgbà kan túra álẹ̀, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe bẹ́ẹ̀ tẹ́ ṣe fẹ́ ṣe gbogbo tẹ́ ṣe tán wájú lẹ́ẹ̀ máa bọ́ Ọlọ́run ọba mi. Gí góòlù tún lọ́lọ́run ọba mi Èdùmàrè, gbogbo ayé náà ni ó sì máa ṣe bẹ́ẹ̀ tí wọ́n máa wà. Gí gàárì ni kò nílò ìpolówó tẹ́ fi ṣe bẹ́ẹ̀ tẹ́ fi lọ rà gàárì ní Nàìjíríà nìkan ni. Gí gàràgà lọ́lọ́run ọba mi Èdùmàrè, Ọlọ́run tí ó là kàkà bàjà bí àrà tí máa ń sán lókè tí gbogbo ayé ó sì máa ń sá kíjokíjo. Ẹ ò gí kítóyọgùn gbògóńgò lọ́lọ́run ọba mi Èdùmàrè tí máa ṣe bẹ́ẹ̀ tí máa gbé èmi jáde ńlẹ́ o. Olúwa Ọlọ́run ọba mi aláwùrábí, Olúwa mi, ògo ní fúnkọ rẹ̀. Ẹ já dókè lọ́hùn ká lọ wo alábàárò mi pẹ̀lú Dókítà Ọlámídé. Ẹ o, orin Dókítà Ọlámídé o, alábàárò mi o, alábàárò mi. Ẹ ọbẹ̀ bá ti wá padà dé, èmi àti àlejò mi lámànà ń bẹ lórí ètò yìí lónìí. Mo ń lọ, mò ń bọ̀, n Ò tí ì dé.
Àṣé ìwọ Ọlọ́run dára tó báyìí. Èmi tẹ́bí ní kí wọ́n lọ gbé sọnù níjọ́sí, èmi tí ò lẹ́nìkan àbá sọ̀rọ̀ pọ̀, èmi táyé ti gbàgbé, èmi tí ń bá wà nínú oko ẹ̀gàn máa pàjùbà, èmi tí ìṣòro òun ìtìjú ti gbé mi tán. Àṣé mo tún lè wà láàrin àwọn ẹni tí ìmọ́lẹ̀ ayé yóò tún mọ́ bá. Alábàárò mi o, alábàárò mi o, Jésù alábàárò, ìwọ lálábàárò mi o, alábàárò mi ni.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Alábàárò mi o, alábàárò mi o, Jésù alábàárò, ìwọ lálábàárò mi o. Ó ṣe kí ni, ó pọ̀ nílẹ̀ gan. Àti dábàrà gbé ìyẹ̀wò báyìí níbi tí àlejò mi ti ṣe kíni tán ti wà níkàlẹ̀. Àkọ́kọ́, mo fẹ́ lù wọ́n lọ́gọ ẹnu nítorí ibi tí wọ́n ti wá bó ṣe jìnnà tóun, wọ́n ti jẹ́ ọ̀kan lára àwọn àlejò eléyìí tí wọ́n ti gba ọ̀rọ̀ tí Dókítà Ọlámídé ọmọ sọ káàkiri. Ìdí náà ni wípé èmi á máa fẹ́ kó jẹ́ pé àlejò tí ó bá wá sí orí ètò Ṣọwọ́nyá àkọ́kọ́, ẹni tó bá ti jẹ́ pé máa ń fi àkókò ṣeré, ènìyàn bá rú wọn sí. Àmọ́ bí wọ́n ṣe mọṣẹ́ wọn níṣẹ́ tó, tí wọ́n ṣe ṣe gbogbo rẹ̀ tó, bọ́nà wọn ṣe jì tóun, wàláì tàláì, ẹ wo ogun aláṣọ rẹ̀, wọ́n ti dé àyín ti pẹ́. Ògo ni fọlọ́n lókè ọ̀run, alhamdulillahi rabbil alamin, wípé wọ́n tún dé àhín lónìí. Ta ló ń tọ̀ wọ́n? Iṣẹ́ wo ni ẹ ń ṣe? Bó o ní ọmọ ìlú bo ni ẹ má kàn jìnnà. Yóò bá lẹ́ni tá à ń gbéyàwó bọ̀ wá bá ọ gbọ́dọ̀ garùn ní ìsinyìí o. Ayé rántìtì làwọn ọlọ́mọdé àrógùn kan, èèyàn gbọ́dọ̀ ká ẹ dákun ní tí wọ́n mọ́nítọ̀ rẹ̀ dáadáa. Ó kọ wọn, àwọn náà ní Nirat Akínbọ̀ tí ọ̀pọ̀ mọ̀ sí Bímsọ Alága. Bọ́ kótó di wípé mo máa ṣe kẹ́ni máa gbé wọn wọlé, ẹ̀yin fúnra yín ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, nítorí pé òní ó ṣe kẹ́ni yóò dùn gbọ́ngbọ́n sì kàn sí. Ẹ wò ó, mo fẹ́ bọ́ sí abala àwọn alága àdúró, alága àjókòó lórí ètò yìí, nítorí pé ó dàbí ẹni pé gbéyàwó orílẹ̀-èdè wa Nàìjíríà ó ń ṣe bákan bákan. Àmọ́ a máa wá ní àwọn alága àdúró, alága àjókòó tí wọ́n ṣe bẹ́ẹ̀, tí wọ́n mọṣẹ́ wọn ṣe, wọ́n tiẹ̀ wá kọ́ wa lẹ́kọ̀ọ́ bó o ní gan, bó o ní tí wọ́n rí, báwo ni àwọn nǹkan tá à ń ṣe tẹ́lẹ̀, bó o làwọn nǹkan tá à ń ṣe nísìn. Ẹni tí ń bẹ ń lé agbára báyìí, ògbóǹtarìgì tí wọ́n sọ pé ọ̀jìnmì, àwọn tí wọ́n mọ̀ nípa iṣẹ́ alága àdúró àti alága àjókòó, wọ́n ti ń ṣe iṣẹ́ yìí. Kódà àwọn ọmọ tí wọ́n ní wọ́n ti ṣe kí ni, àwọn ìyàwó tí wọ́n ti ṣe, àwọn ọmọ wọn ti kó, wọ́n ti ń wọlé ọkọ lọ gan pàápàá. Ara wa yìí náà, bóyá ara wọn tí wọ́n ti wọlé ọkọ gan lápadà lọ mú. Ará mi, kí àwọn aráalé, àlejò mi, àkókò ti ṣe bẹ́ẹ̀, ó ti dọ́dọ̀ yìí.
Ẹ káàsán olótùú. Ẹ kú dédé àsìkò yìí, ṣe dáadáa la bá yín? Ṣé àlàáfíà ní gbogbo lè ń kọ́?
Ilé wa.
Orúkọ mi ni Ìyáàfin Nurat Akínbọ̀. Mo jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn tó ń ṣiṣẹ́ alága àdúrà àti alága àjókòó ní orílẹ̀-èdè Nàìjíríà. A bí mi ní ìlú Ìbàdàn.
Ẹ má bínú, ọmọ Ìbàdàn ní?
Bẹ́ẹ̀ ni o.
Ìbàdàn mèsì ọgọ.
Bẹ́ẹ̀ ni.
Ìlú Òjó.
Bẹ́ẹ̀ ni.
Ìlú Àyìnà, ìlú Ògúnmọ́lá olódògbò gẹ̀rúgẹ̀rú lójú ogun.
Bẹ́ẹ̀ ni.
Ẹjẹ́ tó wá sọ wípé Ìbàdàn ńlá, Ìbàdàn tó láàrin ìlú kọjá, ó làgbòrò kọjá.
Bẹ́ẹ̀ ni.
Ó má dìẹ̀ dé, wọ́n ní sọ gbé ni, wọ́n fún ọ ni, ọ̀yá ni, kí ló wá ṣe ọlágbà kò ládìí ẹ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ìbàdàn tí wọ́n sọ pé nǹkan sọnù náà, ìwọ náà ṣe fi bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹni ọ̀dà ẹ jẹ́ kí n mọ̀ bóyá Ìbàdàn ní báyìí. Ìbàdàn, kí ni so?
So sùọ́ ni.
Ẹran kí lẹ jẹ lánàá?
Ẹran síkìn ni.
Kí lẹ fi jókòó?
Kú sí.
Alága àkọ, alága àkọ, ọmọ Ìbàdàn lé Olúyọ̀lé ní.
Bẹ́ẹ̀ni.
Ó lóko táwọn èèyàn máa ń pè yín? Kí lórúkọ táwọn èèyàn máa ń pè, àpèjẹ yín táwọn èèyàn máa ń pè yín gan?
Orúkọ mi náà ni Bimsol Alága.
Bimsol Alága.
Bẹ́ẹ̀ni, alága dúró, alága jókòó.
Náà ní sẹ́tẹ̀ ń ṣe tẹ́ ẹ̀ yàn láàyò. Ǹjọ́ tún níṣẹ́ míì tí màmá wa Nurat Akínbọ̀ ń ṣe yàtọ̀ sí iṣẹ́ alága dúró, alága jókòó?
Ó pọ̀ o.
Ẹ máa là á.
À ń taṣọ.
Irú aṣọ wo?
Oríṣiríṣi.
Ẹ̀ ń ta aṣọ. Dókítà Ọlámídé, ẹ jọ, excuse sir, excuse sir. Ẹ so bí n bá fẹ́ irú aṣọ ìbáyìí ní ìsìn bá fẹ́ rà gbẹ lọ́dọ̀ yìí?
Lágbára Ọlọ́run, iṣẹ́ kan ò ní ìlú yìí mọ́.
Kò nílùú yìí mọ́.
Iṣẹ́ kò ní Nàìjíríà.
Dókítà Ọlámídé, ẹ bá wọlé, wọ́n máa gbé aṣọ kan wá tó bá ti di ọjọ́ 8 yìí, ń gbé aṣọ wá sórí ètò pé ó aṣọ tí alága àdó, alága àjókòó tí wọ́n gbé fún dókítà Ọlámídé rè ká tó lọ ran. Ẹ má wọrí, ń gbé wá fún yín.
Ẹ má bẹ̀rù.
Ẹ má bẹ̀rù, ẹ̀yin olùfidán.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, lẹ́yìn iṣẹ́ aṣọ títà, iṣẹ́ wo lẹ̀ tún máa ń ṣe? Ẹ lọ́pọ̀.
Ó pọ̀ o. Kátàkárà ni.
Ẹ tún ṣe kátàkárà?
Kátàkárà.
Ha!
Gbogbo ẹ̀ là ń ṣe.
Ìṣòwò.
Bẹ́ẹ̀ ni.
Pé ọ̀nà kan ò wọ́jà.
Bẹ́ẹ̀ ni, ó dífá fún télọ̀ tó ń tẹ̀kọ̀ yangan.
Òótọ́ sì ni o. Mo rántí ẹnìkan ládùúgbò wa ní àmọ́ mi ẹ̀yìn kọ́nà, kí ló ṣẹlẹ̀? Mọ́mi ti fẹ́ máa bú ẹ má wọ̀ ní mi ìlé dákọ̀ yín kálámà sànù. Ó sì dífá fún, ó dífá fún ìyá olóúnjẹ tí ń ṣe bẹ́ẹ̀ tí ń tún rán fìlà ayé, kí ló fi papọ̀ mọ́ra wọn? Lẹ́yìn káràkátà, ẹ tún níṣẹ́ míì tẹ́ ń ṣe àbí ó ti tán báwọn?
Ká ṣe káràkátà, ká taṣọ, ká ṣiṣẹ́ alága dúró, alága àjókòó, kán pè wá síbi MC, ibi ìkú àgbà, gbogbo ẹ̀ là Bẹ́ẹ̀ ni o.
Ẹ tún ṣe MC náà? Àìlà lọ́ba tán, lọ́ba tán. Ẹ wá jẹ́ á bẹ̀rẹ̀ níbi alága àdúrà àtàlága àjókòó ń lọ. Bóyá àwọn ẹgbẹ́ aláṣọ, àwọn aláṣọ yín tí wọ́n jẹ́ aláṣọ tí ń taṣọ, ẹ bá ẹ introduce àwọn kan sí a tí wọ́n wà sórí ètò yìí náà, tí wọ́n wà dáhùn èèyàn lẹ́kọ̀ọ́ nípa aṣọ títà o, aṣọ rírà o. Eléyìí oníkàràkátà wọn náà, bóyá padà tún gbé yín wá lórí yìí náà.
Lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ bá ṣe pè mí ni màá máa jẹ yín.
Àmì àṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ báyìí, iṣẹ́ alága àdúró àti alága ìjókòó. Ẹ lọ́mọ ìlú Ìbàdàn ní.
Bẹ́ẹ̀ ni.
Àbújá lẹsẹ̀ àwà yìí.
Bẹ́ẹ̀ ni o, iṣẹ́ ajé ló sọ ọmọ nù bí òkò.
Iṣẹ́ ajé ló sọ ọmọ nù bí òkò. Yóò tó ọdún mélòó, tàbí ká sọ pé kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ pé ṣé ẹ kọ́ṣẹ́ alága àdúrà àti alága àjókòó ni abẹ́ kan he ní títì abẹ́ bùn?
Ẹ ṣé, olótùú.
Yes ma.
Iṣẹ́ alága kíkọ́ yìí, iṣẹ́ alága yìí mo kọ́ ni.
Ẹ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹ lọ́gàá?
Bẹ́ẹ̀ ni, mo lọ́gàá tó kọ́ mi níṣẹ́, mo kọ́ ni nítorí pé ó jẹ́ iṣẹ́ tí mo yàn láàyò. Mo fẹ́ràn láti máa kọrin púpọ̀.
Kẹ́ tó débẹ̀ hàn, ẹ dákun, ṣé ẹ lè dákọ̀ ọ̀gá yín tẹ́ ẹ kọ́ṣẹ́ lọ́wọ́ rẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákọ̀ wọn.
Àríyá Mọ́mì, òun ni ọ̀gá mi. Ó wà ní ìlú Èkó.
Nílùú Àbújá.
Ibẹ̀ ni mo gbé tí mo ti kọ́ṣẹ́.
Ẹ má bínú, Èkó lẹ ti kọ́ṣẹ́?
Bẹ́ẹ̀ ni.
Yóò wà tó ọdún mélòó sígbà tá a wà yìí tẹ́ ẹ ti kọ́ṣẹ́ alága àdó, alága àjókòó yìí?
Mo ti kọ́ṣẹ́ alága dúró yàtọ̀ alága àjókòó yìí, mo ti kọ́ láti 20 years ago.
20 ọdún lẹ ti kọ́ṣẹ́
Bẹ́ẹ̀ ni. Mo dẹ̀ ti ń ṣe láti fúnrara mi, mo ti ń ṣe nísìnyí, 19 years ti kọjá.
Lọ́ba tán, ṣúgà já mọ́mì. Ọ̀ya, a jẹ́ pé mo dìídì gbé ẹni tó mọ̀ ní Yorùbá ní ẹni bá mojú ògùn báyìí làjẹ́ pa Bìnírè.
ló ń pa bìnírè.
Iṣẹ́ alága àdúrà, alága àjókòó, ó ṣe jẹ́ wípé bí wọ́n bá ṣègbéyàwó ńlẹ̀ Yorùbá, wọ́n pa alága àdúró, alága àjókòó. Mo kọ́kọ́ kẹ́ ẹ kọ́kọ́ yànnàná wípé kí ni ìyàtọ̀ láàrin alága àdúró àtàlága àjókòó? Találága àdúró, találága àjókòó?
Tọ́, ẹ ṣe, Dókítà Ọlámídé.
Ọlámídé. Yes ma.
Alága ìdúró, ó jẹ́ alága tó ṣiṣẹ́ fún ọkọ ìyàwó. Àwọn ni alága ìdúró. Alága ìjókòó, òun ló jẹ́ alága tó ṣe agbẹnusọ fún alága ìyàwó.
Ìdílé ọkọ, òun ni alága àdúró, òun ò ní jókòó ní tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ̀yin alága àdúró, àánú yín ò ṣe rí. Àmọ́ tìdílé ìyàwó, alága àjókòó.
alága ìjókòó.
Ìyẹn ni pé wọ́n wá bá wọn lórí ìjókòó ni.
Bẹ́ẹ̀ni.
Yes ma. Ọ̀dà èyí wọn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, alága àdúró, alága àjókòó, kí ni pàtàkì rẹ̀ nínú ìgbéyàwó ilẹ̀ Yorùbá?
Pàtàkì iṣẹ́ alága àdúró àti alága àjókòó, Òun náà ni ó máa ń ṣe ìfihàn ẹbí méjèèjì, bí wọ́n ṣe wá, ìlú ibi tí wọ́n ti wá, irú ẹbí tí wọ́n jẹ́, irú èèyàn tí wọ́n jẹ́. Nítorí pé tí èèyàn bá wò ó ní orílẹ̀-èdè yìí nísìnyí, tí ẹ bá fẹ́ ọkọ láì dáná, kò bójúmu tó.
Kò bójúmu tó.
Kò bójúmu tó. Yorùbá dẹ̀bọ̀, wọ́n ní bá a ṣe rìn bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń kó ní. Nítorí ẹ̀gbọ́n èmi fúnra mi, mo gbà á láyè, nítorí pé tí n bá ń ṣiṣẹ́ alága ìjókòó mi lọ́wọ́ àbí ti ìdúró, mo máa ń fẹ́ràn kí ẹbí kí wọ́n dọ̀bálẹ̀, tó jẹ́ ẹbí ọkọ ìyàwó, kí wọ́n dọ̀bálẹ̀, kí wọ́n nà fẹ́lẹ́fẹ́lẹ́ láti kí àna wọn, nítorí pé kò sí kékeré àna. Yorùbá dẹ̀ ní ká ṣe bó ṣe ń ṣe kó lè bá a rí bó ṣe ń
bó ṣe ń rí. Ọ̀dà, ẹ wá jẹ́ àwò báyìí, ẹ á lọ síbi ọ̀rọ̀ iṣẹ́ alága dúró dáadáa náà, ẹ ká sọ̀rọ̀ nípa àǹfààní. Àmọ́ kó tó di bẹ̀yìn o, ìgbéyàwó ilẹ̀ Yorùbá, ṣé ibi ìdáná nìkan ni ìgbéyàwó ilẹ̀ Yorùbá ti dúró ni, àbí ó tún ní nǹkan míì tí èèyàn kọ́kọ́ gbọ́dọ̀ ṣe kó tó di wípé yóò ṣe ìdáná, àbí lẹ́yìn ìdáná, àbí téèyàn bá ti ṣe ìdáná tán, ìyàwó ti di tiẹ̀ nílẹ̀ Yorùbá?
Ẹ ṣe, olótùú.
Yes ma.
Ẹ ṣe rí i, níbi ìgbéyàwó, kí ìgbéyàwó kó tó di pé ìdáná dé, ó yẹ kí kọ́kọ́ ṣe mọ̀ mí mọ̀ ọ́, kí ẹbí méjèèjì kí wọ́n mọra wọn pé ẹbí ẹni, ẹbí tí mo fẹ́ fọmọ fún ni. Kò ń ṣe pé wọ́n á kàn dá déédéé pé àti mọ́jọ́ ìyàwó, a fẹ́ ṣe ìyàwó. Wọ́n kọ́ gbọ́dọ̀ ṣe mọ̀ mí mọ̀ ọ́, kọ́ mọ irú ẹbí tí ẹni náà ti jáde, torí àwọn ẹbí míì, Ọlọ́run ò ní jẹ́ kí gbogbo àwọn ọmọ wa ṣí léyà.
Àmín.
A lọ síbi ìgbéyàwó kan lọ́jọ́ kan. Ìgbà tá a débi àwọn ìgbéyàwó yìí, wọ́n ní wọ́n kọ́kọ́ fẹ́ ṣe mítìnì ìdákọ́ńkọ́. Mítìnì ìdákọ́ńkọ́ tí wọ́n fẹ́ ṣe yìí, wọ́n wá bẹ̀rẹ̀ mítìnì yẹn. Ìgbà tí wọ́n yá, mo rí i pé kíní yìí fẹ́ máa mú bí áwọ̀ Lọ́wọ́ ni mo wá tètè pe àkíyèsí àwọn tó jẹ́ ẹni tí mo lọ bá ṣiṣẹ́ tán, jẹ́ ìyá ìyàwó àti bàbá ìyàwó, pé nǹkan tẹ̀ ń fà lẹ́sẹ̀ yìí, ó ti ń kọjá nǹkan tí ẹ rò.
lọ́wọ́.
Àwọn ọmọ yín méjèèjì, ọ̀rẹ́ ara wọn ni wọ́n, wọ́n sì ti di ẹyọ kan. Oyún gan ni nínú ìyàwó yìí.
Ìyàwó yìí.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ lò ń lẹ̀, gbogbo nǹkan tí wọ́n bá mú wá, ẹ gbà á. Ṣùgbọ́n àwọn kan sọ pé, gẹ́gẹ́ bí àwọn bàbá náà sọ pé, "Ah, òun ti báyàn ṣe tó pọ̀, wọ́n gbọ́dọ̀ ṣe tòun, gbogbo nǹkan tóun fẹ́, wọ́n gbọ́dọ̀ dínkù, wọ́n gbọ́." Ayédè láti bá a pé tó bá kọ báyìí, pẹ̀lú ìfẹ́, ẹ fi ìfẹ́ gbà, Ẹ ríra yín, ẹ bára yín sọ̀rọ̀.
gbà.
Ṣùgbọ́n àwọn bàbá náà kọ̀ lọ́jọ́ yẹn. Àwọn èèyàn yẹn ṣáà ń try gbogbo nǹkan wọn tó kù, wọ́n bẹ̀rẹ̀ sí pé àwọn èèyàn tó ń bọ̀ lọ́nà, ẹ bá wa gbé kínní wa, ẹ bá wa. Ìgbà tá a dé gbàgede tá a ti fẹ́ ṣeré iṣẹ́ alága, ó lágbára.
Ó lágbára púpọ̀.
Ó ní agbára. Ṣùgbọ́n nígbà tí a rí i pé tọ̀, iwájú ò fẹ́ lọ, ẹ̀yìn kò ṣeé fẹ́ padà sí, àwọn ọmọ náà gẹ́gẹ́ bíi pé wọ́n ti sọ ara wọn di ẹyọ kan, because oyún ti wà nú ìyàwó, ṣe ló yá kí ìyàwó ẹ̀ mọ́lẹ̀ láàrin congregation níbi tí gbogbo wa ti ń ṣe ìyàwó. Bó ṣe dìde nìyẹn.
Àmọ́ ká ní wípé wọ́n bá ti ṣe mọ̀ mí mọ̀ ọ́, tí wọ́n sì ti ṣe
Síwájú tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti ṣe mọ̀ mí mọ̀ ọ́, irú àwọn ẹbí ọkọ yẹn, wọ́n á mọ̀ pé, ah, irú àwọn èèyàn báyìí ni àwọn ìyá ìyàwó wa jẹ́. Àwọn ìyá ìyàwó náà mọ̀ pé irú àwọn èèyàn báyìí ni ẹbí ọkọ ọmọ wa jẹ́.
Ọkọ jẹ́.
Ṣùgbọ́n wọ́n ṣe mọ̀ mí mọ̀ ọ́, ìyàwó yẹn gangan ni wọ́n fẹ́ ṣe direct lọ́jọ́ yẹn.
Ọ̀dà, ẹ wá jẹ́ àwò báyìí, ẹ nínú iṣẹ́ ẹ̀yin alága dúró, àwọn ìgbésẹ̀ kan wà tẹ́ ẹ̀ mọ́ gbé, bẹ́ẹ̀ ṣe máa ń tò lẹ́sẹẹsẹ. Ṣé ẹ kọ́kọ́ lè bá wa tò lẹ́sẹẹsẹ, toró ní àkókò kan tẹ́ ẹ máa ń ṣe nǹkan kan lójú tèmi bí ẹni pé tútù ni ẹ máa ń ṣe ń bẹ̀ wọ́n, mo sì fẹ́ béèrè bí ẹni pé tútù ẹ pé a gbọ́dọ̀ ná gbogbo owó tán pátá porogodo. Wọ́n rò pé kí lè dí, àánà ₦5, àánà ₦10, àánà ₦20, àánà ₦50, àánà gbogbo ẹ̀ láṣà nà tán pátápátá. Àmọ́ ká tó débẹ̀, kí ni àwọn ìgbésẹ̀ tí ẹ̀ mọ́ gbé nínú ṣíṣe ìgbéyàwó ilẹ̀ Yorùbá yín gẹ́gẹ́ bí alága àdúrà àti alága àjókòó?
Ẹ ṣe, olótùú.
Yes ma.
Ẹ ṣe, a máa rí yín bá.
Àmín.
Ẹ irú owó tá a máa ń gbà yẹn, owó ọpẹ́ ni, kò kì í ṣètùtù. Owó ọpẹ́ ni. Ó dẹ̀ ní bá a ṣe máa ń fi owó yẹn, bá a ṣe máa fi ń ṣàdúrà lẹ́yọ kọ̀ọ̀kan fún ọkọ ìyàwó. Ṣùgbọ́n nítorí àkókò nísìnyí, torí tẹ́ bá tiẹ̀ lọ sóde alága nísìnyí, àwọn kan gan wọn ti fẹ́ sọ, wọ́n ti fẹ́ máa jẹ́ kí àṣà kó máa rẹ̀yìn nítorí àwọn Civilization, Ọ̀làjú tó ti dé bá orílẹ̀-èdè wa, wọ́n ti fẹ́ máa kó àṣà Yorùbá, wọ́n ti fẹ́ máa kó sẹ́yìn, ó sì tí àṣà yóò dẹ̀ gbọ́dọ̀ parun nítorí àkókò wa.
Ọ̀làjú.
Nígbà míì ó lè fi máa rí tálága ẹ̀kọ́ rí pé ó gbà á nítorí àkókò láti fi ṣàdúrà, ṣùgbọ́n àdúrà ni àti láti ibi tó ti bẹ̀rẹ̀ láti débi tó fi parí Because tẹ bá wo nísìnyí gan pàápàá gan, tẹ bá tiẹ̀ wá fọ́mọ ní ₦5, ₦10 ń sìn, kò ràn nǹkan kan mọ́.
parí sí. Kò tó nǹkan kan mọ́.
Ẹ̀ lè fún wọn gan because kò tiẹ̀ kò ra bisikíìtì, kò ra anything.
Kò tiẹ̀ ra kankan.
Ṣùgbọ́n nígbà tá a bá bẹ̀rẹ̀ látòrí bíi ₦50 yẹn, ó dà pé wọ́n sì manage ₦50 yẹn, à á sọ fún un pé lágbára Ọlọ́run, ọmọ tá disturb ẹ pé, "Daddy, give me ₦50, let me buy biscuit," Ọlọ́run á yọ̀ǹda ẹ̀.
Àmín, àmín.
Àdúrà ni láti ìbẹ̀rẹ̀ owó yẹn títí dé òpin, àdúrà ni. Tá a bá dẹ̀ ti ń ṣe, a máa sọ fún un pé wàá rówó fi ṣe é, ìwà rówó fi ṣe o, ìwà rówó fi ṣe é. Ìgbàkigbà tí ìwúre kan ẹ̀ ní ilé màmá, ní ilé bàbá, nílé àná rẹ̀ o, wàá rówó fi ṣe. So bá a ṣe bá ṣe.
Ẹ ti kọ́ni tán, a sì ń bọ̀ wá síbi orin yàwó bẹ́ẹ̀ ṣe gbé wá ẹja ọkàn mi ti fẹ́ gbé wọlé báwọn ò ní tí gbé wọlé, mò ń bọ̀, ẹ tẹ̀wájú.
So bá a ṣe máa ń ṣe nìyẹn. A máa ń fi owó yẹn, a máa fi ń ṣàdúrà fún wọn ni, kò ń ṣètùtù. And owó ọpẹ́ òun làwọn alága máa ń gbà. Kò ń ṣe pé bóyá a máa ń ready láti gbọ̀n wọ́n dodo, a máa ń ready láti gba gbogbo ṣé ń jí wọn kọ́ máa rówó wọ mọ́tò, bẹ́ẹ̀ kọ́ o, nítorí ọ̀pọ̀ èèyàn ló dájọ́ sọ́nà tí ọjọ́ náà ò ṣe ṣe.
Tí ò ṣeé ṣe. Ọ̀dà, ẹjẹ́ wò báyìí, owó wọ́n lè máa ń gbowó bòdè, èwo tún lówó bòdè? Ṣé ẹ̀yin ní bòdè kan tẹ́? Èwo lówó bòdè?
Látàláyé báyé, láti ìgbà tí aláyé ti dáyé ni wọ́n ti máa ń sanwó kanlẹ̀kùn náà ní owó kọ́kọ́rọ́, ọmọkùnrin ló ń san o, owó ìbásọ̀rọ̀ ọmọbìnrin ló ń gbà o. Kọlọ́hún bá wa sọ̀gbàdẹ̀rọ̀ ká lè rówó ná. Bẹ́ẹ̀ ire kọ̀rẹ́ mi, èmi gangan lórí ire kan.
Oríire kan rẹ̀ mi, èmi gangan lórí rẹ̀ pampara.
Ó lágbára, olóòtú.
Ok, ẹ tẹ̀wájú. So, owó bòdè àti ayébáyé ni.
Bẹ́ẹ̀ ni, àtayébáyé ni.
Àti owó ìkanlẹ̀kùn.
Bẹ́ẹ̀ ni.
Kí ni ìyàtọ̀ láàrin owó bòdè àti owó ìkanlẹ̀kùn?
Nítorí pé ẹ̀ẹ̀kan lè wọlé gìrì kẹ́ ẹ ṣílẹ̀kùn bẹ́ẹ̀ kẹ́kàn wọlé bàbá wa láti wá mú ọmọ. Bẹ́ẹ̀ ni.
So ẹ gbọ́dọ̀ kọ́kọ́ kanlẹ̀kùn.
Bẹ́ẹ̀ ni, wọ́n gbọ́dọ̀ kanlẹ̀kùn.
Àwa tàbá tó wá sílẹ̀kùn fún yín, ẹ wá sanwó pé tó ẹ fẹ́ wọlé o.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, ẹ wá jẹ́ wò báyìí, àwọn ìgbésẹ̀ inú alága dúró, alága jókòó, ìyún nínú ìgbésẹ̀ ìgbéyàwó tiwantiwa tó jẹ́ ti ilẹ̀ wa tọ́lọ́run ọba mi tó lọ́wọ́ sí, torí yòókù fẹ́fẹ́ rí sílẹ̀ Mẹ́ka sí. Ẹ̀yin alága dúró, alága jókòó, kí ni ìbáṣepọ̀ ṣíṣiṣẹ́ alága dúró, alága jókòó àti orin kíkọ?
Praise God.
Hallelujah.
Ṣe rí, iṣẹ́ alága jọmọ́ iṣẹ́ orin ni, because orin nílù, ìlú lórin. Tí èèyàn bá jókòó, ó dàbí nígbà tí mo kọ́kọ́ ṣẹ̀ṣẹ̀ délùú Àbújá, mo wá bí ìgbà tí mo délùú Àbújá, ọkọ mi gbé mi débí. Ìgbà tí mo wòlú Àbújá, mo rí gbogbo bí tá a wà, mi rí ibi tó ti ń ṣènáwó mi, èmi ń padà lọ Èkó o.
Ibi yóò fẹ́ jọra wọn.
Pé ibi yìí ó lágbára, tó bá múra ń bì, ọjọ́ Sunday ní church náà ń lọ.
Kí ló wàá ṣẹlẹ̀?
Mo ń padà lọ sẹ́kọ̀ọ́, mi ì rí ibi tí wọ́n ti ṣèyàwó ń bì ká tiẹ̀ ní pé mo tiẹ̀ gbọ́ pé òkè wọ́n ń ṣe kí n lọ wòran.
Kí n lọ wòran o.
Mi ì rí. That was 2007 tí mo dé Àbí o, tí mo dé sínú ìlú yìí.
Ó ti pẹ́. Ọmọ ti dá ní ọkọ. Yes sir.
So mo wá rí ibì kan after a year náà, wá sọ fún mi pé ah, wọ́n fẹ́ ṣiṣẹ́ alága níbì kan. Mo ní ẹ̀ẹ́n, ok, ẹ júwèé bẹ̀ fún mi, ẹ jẹ́ kí n lọ wòran. Ìgbà tí mo dẹ̀ débẹ̀, alága tó fẹ́ ṣiṣẹ́ fún wọn kò gbónílù dání. Kó kọrin gan, orin ọ̀hún gan kò fi bẹ́ẹ̀ múnádóko.
Kò fi bẹ́ẹ̀
Ah, gẹ́gẹ́ bí ẹ̀dẹ̀ tí mọ̀ pé iṣẹ́ wa ni, iṣẹ́ yẹn ó máa ń gbéyàn nínú So mo ní láti jáde, mo tọ̀ àwọn ẹbí ọkọ yẹn lọ pé ó yẹ kẹ́yìn náà ní agbẹnusọ tí wọ́n náà ò mọ̀ bọ́n ṣe ń ṣe é.
Ara tí yóò sì lè Bẹ́ẹ̀ ni.
Ah, mo bá ní ìwọ́n níbo làwọn máa ti rí. Mo ní ẹ wò mí, màá bá yín ṣe.
Àbá yín ṣe.
Bí ò tiẹ̀ wá sọ nílùú ń bẹ̀ Tí ò sí onílù, torí wọn arrange fún mi, ìdẹ̀mọ̀ èèyàn kankan ń bẹ̀ débi pé mo máa ní kọ́ lọ gbélù wá.
tí ò sí nǹkan kan.
Tó Ìgbà tí mo bọ́ síbẹ̀, nígbà tí àwọn náà gbọ́ tí Action dìde, tí a gbé ohùn yìí sókè, náà rí i pé ah, àṣẹ ètò yìí tún lè dùn jù báyìí lọ.
Hey, hey. Ìkíní ìdí àwọn
Ṣùgbọ́n mo wá rí àwọn kan táwọn náà lọ gbé bíi kò jọ bíi tébù, kò jọ bíi ike náà bá bẹ̀rẹ̀ sí fi lùlù yìí.
Lọ́ba tán.
Ní gbogbo ẹ̀ bá dùn ló lárinrin ní gbọ́ngbọ́n kan sí i. Láti ibẹ̀ òun làwọn èèyàn ti mọ̀ pé ah, alága kan tún ti wà nínú ìlú yìí o.
Nínú ìlú yìí.
Bó ṣe sẹ̀ nìyẹn.
Bó ṣe sẹ̀ nìyẹn, ọ̀sẹ̀ mi ni dodo ọ̀dà. Ẹ wá jẹ́ àwò báyìí, ká wá sọ pé èèyàn wá fẹ́ kọ́ṣẹ́ alága àdúrà, alága àjókòó, kọ̀ wá mú orin kọ. Ṣé kọ́kọ́ lọ kọ́ṣẹ́ orin kíkọ ná kó tó di pé yóò kọ́ sí alága àdúrà àtàlága àjókòó náà, àbí gbà tí bá ń kọ́ ọ lọ́wọ́ yóò máa kọ́ orin mọ́?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni olótùú. Bó bá ṣe ń kọ́ náà ló máa máa kọ́ orin mọ́.
Kì í ṣe pé kọ́kọ́ lọ kọ́ orin náà.
Bẹ́ẹ̀ ni, bó bá ṣe ń kọ́ náà ló ṣe máa máa kọ́ orin mọ́. Àwọn kan wà, ẹ̀bùn ní o. Gbogbo wa kọ́ la fún lórí ọ̀fẹ́ ẹ̀.
Yes ma.
Ẹ̀bùn ni, because àwọn kan wà tó jẹ́ pé tó bá ń kọrin gan, orin wọn go bá lù ṣiṣẹ́.
Òótọ́ ni o.
Tó bá kọrin gba báyìí, ìlú á gba báyìí. Ẹ̀bùn ni. Gbogbo wa dẹ̀ kọ́ lọ́lọ́run fún lẹ́bùn pé ọ̀nà kan ṣo ní gbogbo wa máa máa tọ̀.
La máa máa tọ̀.
Oníkálukú ní ọ̀nà tiẹ̀. Torí ẹ̀ tẹ́ bá rí ta bá ń lọ sóde, ọ̀tọ̀ làwọn tó máa ya gèlè wa. Alága lè mọ gèlè ya, ó dẹ̀ lè má mọ̀ ya, á lọ pe ẹni tó máa bá a wé. Gbogbo nǹkan kọ́ lọ́lọ́run yọ̀ǹda fún gbogbo Everybody.
Gbogbo yín, ẹ má bínú. Àwọn alága àdúró, bí wọ́n ṣe máa ń múra bí wọ́n bá ń lọ bí ìnáwó, wọ́n ní bóyá ibi ìnáwó dẹ̀ máa ń lọ pé bẹ́ẹ̀ ṣe máa ń múra wọn torí kẹ́ lè ẹ̀dá ìsà àwọn ọkùnrin ni, kẹ́ lè ṣe kinní kan ni, wípé iṣẹ́ alága àdúró, iṣẹ́ kinní kan, wọ́n iṣẹ́ onínàbì ni o, iṣẹ́ kinní ni o. Bó o lẹ ṣe rí irú ọ̀rọ̀ yìí ń sí?
Rárá olótùú, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Iṣẹ́ wa nílò láti múra. A nílò láti múra dáadáa nítorí pé a ò kì í ṣe lébi. Ìyà òdẹ jẹ wá, ebi ò pa wá. Iṣẹ́ ọwọ́ wa là ń ṣe. Iṣẹ́ alága ò kì í ṣe eré, iṣẹ́ ni.
Iṣẹ́ ni.
Kí obìnrin tó dúró níwájú gbangba àwọn èèyàn kó tó máa sọ̀rọ̀, obìnrin tó ń sun rárá fóbìnrin, akọ iṣẹ́ ló ń ṣe.
Ṣe.
Àní Yorùbá sọ pé bá a ṣe rìn là ń kó ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ìrínisí òun nìsọni lọ́jọ́, ṣùgbọ́n Yorùbá ti ń sọ nísìnyí pé ìrínisí nìsọni lóko.
Ah, ah, ah.
Lọ́jọ́ kan a lọ ṣiṣẹ́, a lọ sí àpò àárín àpò yẹn la wà. Àwọn onílù mi ti débẹ̀, wọ́n lo hall yìí, èmi ń bọ̀ lọ́nà. Ṣùgbọ́n gbà tán débẹ̀, onílù yẹn, ó ọmọ tó mú dání, ó wá mú irun àwọn dread yẹn, ó gbé sórí.
Ẹ wá ó ṣe kókó.
Ìmúra ẹ̀, wọn ò jẹ́ kí ọmọ yẹn wọlé, bàbá ẹ̀ nìkan ni wọ́n nà.
Nọ́nà.
So ìmúra wa ó gbọ́dọ̀ ṣe pàtàkì. Ìmúra wa, a gbọ́dọ̀ múra dáadáa tá a bá ń lọ sóde kí wọ́n lè bá a rí. A gbọ́dọ̀ múra, a gbọ́dọ̀ wọ̀wọ̀kuwọ̀ lọ sóde.
Ọ̀dà Ẹ ló ó ti tó ọdún 19 báyìí tẹ́ ẹ ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, olótùú.
Ṣé ẹ lè ka iye ìgbéyàwó tẹ́ ẹ ti ṣe ṣá?
Ìsọ̀kántébù.
Ọlọ́mọdé àrí lókun.
Àwọn tí mo ti ṣèyàwó fún gan, ẹlòmíì máa pàdé mi gan pé, "Ah, mà ẹ mọ̀ mi, mà ẹ má bínú, mi ì mọ̀ yín, a ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ṣèyàwó fún wa." In fact, àwọn ọmọ wọn gan ti jáde secondary school.
Lọ́ba tán, ẹ láyé ìsìn 19 years nísìn.
Àwọn ọmọ wọn ti jáde secondary school.
Tọ ẹ má wà bínú, àwọn ibo gan lẹ ti lè ṣe alága àdó, alága àjókòó? Àwọn ìlú wo lẹ ti lè ṣe?
Kò sí ìlú náà lábẹ́ ọ̀run yìí tí mi ì lè lọ, tí mi ì ti lè lọ ṣe. Kò bá jẹ́ lókèrè òkun, kò bá jẹ́ lẹ́kọ̀ọ́, kò bá jẹ́ nísàlẹ̀, gbogbo anywhere.
Lẹ máa ń lọ.
Anywhere, gbogbo ibikíbi òun là ń lọ, ibi gbogbo nílé Ọ̀wọ̀.
Àbújá náà ilé Ọ̀wọ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀wọ̀ ló ní níbí. Ọ̀dà, ẹ má bínú, bó wàá ní ọ̀rọ̀ nígbà tẹ ẹ̀ ń ṣerú iṣẹ́, tẹ́ ń lọ sọ́tún, tẹ́ ń lọ sósì, ọkọ yín ń kọ́? Àbí ṣé kí wọ́n máa sọ pé kò sáyè lónìí àbí kò sáyè lọ́la?
Ẹ ṣe olótùú. Bó tilẹ̀ tiẹ̀ jẹ́ pé Ọlọ́run ti pè wọ́n sọ́dọ̀.
Allahu Akbar. Allahu Akbar.
Nígbà tí mo ti fẹ́ lọ ṣiṣẹ́ yẹn, òun gangan ni ọ̀gá mi tó kọ́ mi iṣẹ́ ti ní kí n pè wọ́n wá pé ṣé lóòótọ́ ẹ fara mọ́ Pé kó ìyàwó yín ṣiṣẹ́ alága, torí wọ́n á jáde ńlé ńjọ́ mi, a lè lọ láti Friday kádé ń Sunday. Wọ́n fara mọ́.
Wọ́n fara mọ́. Ẹ Bó tiẹ̀ jẹ́ wípé Ọlọ́run ti pè wọ́n o, ẹ bá mi kí wọn, ẹ bá mi kí wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ olúbo ni wọ́n?
Abẹ́òkúta.
Ẹ bá mi kí wọn, ẹ bá mi kí wọ́n. Kí lọ́rọ̀ ọ̀run lọ́run káwọn gan máa mọ̀ wípé ní tòótọ́ ẹ kí wọn, ẹ kí wọ́n.
Nígbà tó lólùfẹ́ mi gan wà láyé, tí n bá jáde, tó bá wà níbi program mi, èmi máa ń kọrin kìíní. Máa lólówó rí mi darling, Ọlásùnkànmí máa bá ń jà o, Ọlásùnkànmí máa bá ń jà o, ọkọ wọn lóde ọpọlọ lọpọlọ fi gbé tí ẹrù ìkúnlẹ̀ mi rè o, tí n bá ṣe ẹ̀ foríjì mi, tọkọ ní mo ṣe.
Ọ̀dà ẹ̀rọ kó tó di kẹ́ ẹ̀rọ kọrin, torí mo fẹ́ kẹ́ ẹ kọ àwọn orin kan wà tẹ́ ẹ máa ń kọ. Ọ ní òtẹ́ bá fẹ́ wọlé, olórin tẹ́ ẹ máa kọ. Ní ẹ bá dẹnu bodè, olórin tẹ́ ẹ kọ. Bí ẹ bá fẹ́ múyàwó wọlé, ọ̀tọ̀ lórin tẹ́ ẹ kọ. Bọ́kọ bá fẹ́ wọlé, ọ̀tọ̀ lórin tẹ́ ẹ kọ. Bí wọ́n bá dọ̀bálẹ̀, ẹ kọrin míì.
Bẹ́ẹ̀ni o.
Ọlọ́run ló mọ ibi tẹ́ ẹ ti máa rí àwọn orin wọn. Bóyá ẹ máa ń la memory card yín sí méjì tẹ́ ẹ kò ní sẹ́gbẹ̀ẹ́ kan.
Ọlọ́run ló fi rán wa.
Ọlọ́run ni. Ẹ kó tó wá di pé ẹ máa kọ àwọn orin wọn, kí ni àwọn ìyàtọ̀ tó ti dé bá alága dúró ní ìsìn ní nígbà tí ayé ìgbàlódé ti dé, ká wá fi wọ́n ti ìgbà ayé àtijọ́? Kí lè àwọn adjustment tẹ́ ń ṣe díẹ̀ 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 tó ti yàtọ̀?
Àwọn adjustment oríṣiríṣi ló ti wà, because nísìnyí hip hop ti gba gbogbo ayé kan, so àwa náà à ń láti máa fi sí i díẹ̀ díẹ̀.
díẹ̀
A máa ń tì í sí i ní àwọn orin tó ní làákàyè, tó lọ́gbọ́n dání, tí kò kí ń ṣe orin dádúbúlẹ̀ sídìí òkè o.
Ẹ ṣeun. Àwọn orin tó lọ́gbọ́n, tó mọ́gbọ́n wá.
Bẹ́ẹ̀ni.
Ó tiẹ̀ nìkan tí ẹ̀ṣẹ̀ kọ́ nísìnyí tí mo tí a padà kọ́ yẹn, àmọ́ kó tó dìgbà yẹn jẹ́ lókè lọ́hùn, torí mo fẹ́ káwọn èèyàn mọ̀ pè wọlé. Àmọ́ kó tó di pé àwọn èèyàn mọ̀ pè wọlé náà, ẹ tí n bá ti dé, èmi ó béèrè lọ́wọ́ yín, béèyàn bá kọ́ lọ́wọ́ yín, ọdún mélòó ni wọ́n fi kọ́? Mo ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn. Àkókò rèé fún yín láti ṣe bẹ́ẹ̀ láti pè wọlé sórí ètò. Àkọ́kọ́ ni pé tẹ́ ẹ bá ti pè wọlé, ẹ bá ń gbàdúrà fún àlejò mi lónìí. Ó gbàdúrà kan fún ìdílé yín, ẹ sì gbàdúrà kan fáwọn ọ̀tá yín. Ẹ wà láǹfààní láti mú nọ́mbà. Ó yẹ ká sọ̀rọ̀ nípa ọrọ̀ ajé, ṣùgbọ́n ẹ̀yin náà rí i pé ètò òun ó dùn kọjá àkókò náà ni ọgbà wá nínú fọ́nrán. Kò sì jẹ́ ń gbádùn lóbìnrin gbà fún àwọn èèyàn tí ń pè. Àwọn tí wọ́n jẹ̀bùn wa ní ọ̀sẹ̀ tó kọjá, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti gba ẹ̀bùn wọn, ẹ̀bùn káàdì ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Tó gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ bá fẹ́ máa fún wa lẹ́bùn náà, ẹ lè pe Dókítà Ọlámídé lẹ́yìn ètò kí ẹ máa fún wa ní ẹ̀bùn. Ẹ jẹ́ n kọ́kọ́ gbé pè yín náà. Ẹ lóò ṣọwọ́ ń yá o.
Hello, Dr. Olamide.
Kábíyèsí bàbá.
Ààrẹ mẹ̀kúnnù.
Kábíyèsí Ọlọ́run.
Mo kí yín, Abdulrasaq tuntun láti Kẹ́yìn.
Ẹ ṣeun láti Kánjí, bàbá wa.
Bẹ́ẹ̀ ni, mo kí àlejò wa o, wọn kò sí ọpọlọ pípé.
Yes sir.
Ẹ ṣeun sir.
Ọmọ Ọ̀yọ́ State kẹ́nẹ́ ni wá. Yóò mọ̀ ṣe é ṣe fún wọn o.
Àmín.
Ìwọ́n mọ̀ rọrùn fún wọn.
Àmín.
Ọlọ́run bá tí kọ́ ni mọ́ ṣe ní ó tún bá wọn tẹ̀síwájú síwájú nípa kíkọ́ mọ̀ sí.
Àmín, àmín, àmín.
Ọlọ́run dẹ̀ dà wọn lágbà.
Àmín.
Àmín.
Gbogbo ohun táwọn ẹni ṣáájú tí wọn tó fi fẹ́ yìí fẹ́ ní ti dáadáa, Ọlọ́run jẹ́ kí wọ́n lè fi pé.
Allahumma àmín, Allahumma àmín, Allahumma àmín.
Èyí fi gbàdúrà fún ìdílé mi pé Ọlọ́run dákun jẹ́ kí ìdílé mi ó túbà kó tù fẹ́.
Àmín, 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 àmín.
Àwọn ọ̀tá mi, Ọlọ́run lè fẹ́ ní mi sí wọn lẹ́nu.
Àmín o, àmín o, àmín o.
Àtẹ̀yìn náà o.
Àmín, àṣẹ Èdùmàrè bàbá.
Ẹ̀lẹ́ ẹ̀ dókítà.
Ẹ mú nọ́mbà.
Tó mú nọ́mbà 1.
Ìbéèrè alákọ̀ọ́kọ́ ẹ ọ̀dà bẹ́ẹ̀ bá wa ti gbà á báyìí lónìí, wọ́n ó ṣe bẹ́ẹ̀, wọ́n sọ̀túnmọ́ rẹ̀. Ẹ àlọ́ o.
Àlọ́.
Asin ọmọdẹ́nu ọ̀nà lé bàbá rẹ̀, kóró náà ló sá wọlé. Kíni o? Yes sir. Káyèsí, káyèsí bàbá. Asin ọmọdẹ́nu ọ̀nà lé bàbá rẹ̀, kóró náà lọ sá wọlé. Ó kélé ní ọwọ́ ó sìn nǹkan márùn-ún ó sìn dé àwọn tó bá ti rí ẹ̀, ó ti lọ sọ́hùn. Ẹ dákun, tí ẹ bá fẹ́ wọlé, irú orin wo lẹ̀ máa kọ?
Tí ẹ bá wọlé, ìyẹn tẹ́ ẹ bá mú ọkọ ìyàwó wọlé, irú orin wo lẹ́ẹ̀kọ́ kó tó di pé wọ́n gbé pè yìí?
Ah, orin pọ̀ lóríṣiríṣi.
Yes sir, ẹ kọ́.
Akàn tí ẹ lè wò pé àwa lẹ̀bí ọkọ ìyàwó, ẹbí ọlọ́lá, àwa lẹ̀bí ọkọ ìyàwó, ẹbí ọlọ́lá, àwa kì í ṣe bí olóṣì, àfìgò lọ́ṣọ́, àwa kì í ṣe bí olóṣì, àfìgò lọ́ṣọ́.
Ó pẹ̀ jẹ́ gbẹ́kẹ̀ yìí, ó ń bọ̀, ó pọ̀. Ẹ ló ṣe wá yá. Hello, àbá ó lè pété ẹ so ó tún ní mi tẹ̀tún lè kọ tẹ́ bá fẹ́ wọlé báwọn.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ fún wa ní mi, ẹ fún wa ní mi.
Àwa lóde, àwa máa lóde, àwa lóde, àwa lóde, àwa máa lóde, àwa lóde, ẹ wá wẹ bí ẹbí aláyọ̀, àwa lóde, tẹ́ bá ń rí action mommy lóde.
Àwa ló
Tẹ́ bá ń rí action daddy lóde, àwa lóde.
Ó lágara ẹ ló ṣọwọ́ yá, ṣọwọ́ yá o.
Ọ̀gbẹ́ni àwọn yàtọ̀.
Tẹ́lá ń bá sọ̀rọ̀ láti bò.
Ayọ̀ láti Ìlọrin.
Ayọ̀ láti Ìlọrin. Ẹ bá ń gbàdúrà kan fún àlejò mi lónìí, kẹ́sì gbà fún ìdílé yín náà ní pápápá.
A gbàdúrà fún wọn wípé Ọlọ́run ọ̀run yóò máa tì wọ́n síwájú.
Àmín o, àmín o.
Gbogbo èrò ọkàn wọn, Olúwa yóò bá wọn mú ṣẹ.
Àmín.
Àmín o.
Àmín Jésù.
Àmín o.
Gbàdúrà fún wa mi náà pé nínú ìdílé mi, ohun ìbànújẹ́ nínú ọdún yìí kò ní ṣẹlẹ̀ sí wa.
Àmín o.
Jésù.
Àmín o, àmín o, àmín o.
Gbàdúrà fún àwọn ọ̀tá wa náà wípé wọ́n máa lé wa ní wọn ní bá wa.
Àmín o, àmín o, àmín o.
Ẹ sì gọ̀tà.
Ẹ mú nọ́mbà kan, ẹ mú nọ́mbà.
Ẹ jẹ́ mú nọ́mbà 3.
Àlọ́ o.
Àlọ́.
Òkúta òkè téńté onílé mẹ́ta, àkọ́kọ́ pupa, ẹ̀ẹ̀kejì dúdú, ẹ̀ẹ̀kẹta funfun, kí ni o?
Ẹ̀yin lẹ́ mọ̀.
Ẹ ti wá, wọ́n ti wá lémi mọ́ ọmọkan lọ́wọ́ ẹ ṣàánú ẹ̀yin mẹ́rin mọ̀ mọ́ bí igbó. Ọ̀dà ẹ̀ màmí, ẹ ti mọ́kọ ìyàwó, ẹ ti mú ọkọ ìyàwó, ó ti kúrò lẹ́nu ọ̀nà, ó ti wá wọlé, ó fẹ́ wọlé wá pátápátá, oníwo la fi gbé wọlé? Ó ti fẹ́ wọlé wá báyìí.
Ó fẹ́ wọlé wá pátápátá.
Ẹ ó fẹ́ wọlé wọlé, ó fẹ́ wọlé kanlẹ̀ ni.
Tó fẹ́ wá dọ̀bálẹ̀ fún wọn.
Yáyàyàyàyà.
Oríṣiríṣi orin ni.
Yes ma.
Ibi tó bá fẹ́ sí ni, tó bá jẹ́ Muslim, tó bá jẹ́ Christian, kò sí ọ̀nà ibi tá a kì í gbà wọlé.
Yes o.
Bọ́ tó bá ti dé báyìí, òun náà ni ẹ kúrò lọ́nà o, ẹ kúrò lọ́nà o, ọkọ ìyàwó ń bọ̀ o.
Oh. Abba. Oh.
Ee,
ọkọ ìyàwó ń bọ̀ lórí rẹ̀ pé tó tún pé pé tó.
Ẹ kúrò lọ́nà o, ẹ kúrò lọ́nà o, ọkọ ìyàwó ń bọ̀ o. Ee, ọkọ ìyàwó ń bọ̀ o.
Ọkọ ìyàwó ti dé.
Ó yẹ máa yọ́nú sí wa.
Àwọn ń bọ̀. Hello, ṣọwọ́ yá. Hello.
Hello, lọ́wọ́ yá nìyẹn.
Ṣọwọ́ yá rèé lórí ìkànnì Kaftan TV Yorùbá. Ah, ẹ bá mi yí ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ pátápátá kẹ́ ẹ lè gbọ́ wa dáadáa tàbí kẹ́ ẹ kò ń bẹ̀.
Àdìkò bẹ̀.
Yes sir. Ẹ bá ń dá ọkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè màámi.
Sára tí ń pè ẹ̀ka sàn.
Yes ma, yes ma. Ó kọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
A fẹ́ kí àlejò ní sàn.
Ẹ kí wọn, kí ló kọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè?
Sọ Kaduna ní sàn. Ọmọkùnrin ẹlẹ́yà láti Kaduna.
Láti Kaduna. Ẹ yà ẹ máa kálejò, ẹ kí wọn, ẹ kí wọn.
Ẹ ká sọ ọmọ mi.
Ẹ káàsán máa o.
Ẹ̀tọ́ yín ọ̀rọ̀ ló wọ̀ dáàbò rẹ̀ bò yín rẹ̀.
Àmín o.
Àmín.
Agbára Ọlọ́run.
Àmín o, àmín Jésù.
Ẹ̀mí ká kí yín náà ni.
Àmín, ẹ ṣé mà o, ẹ ṣé, God bless you ma, ojú òní tì yín o.
Ẹ ṣeun, adúpẹ́dúpẹ́. Ah, àwọn obìnrin láìkí ara wọn sá. Wọn ẹ mú nọ́mbà ẹ̀sìn kankan, ẹ kàn ní kẹ́ ẹ kí wọn. Ọ pé mi ní ẹ kí èmi àbí láàrin èmi àti ìjà ò tí ì bẹ̀rẹ̀. Ọ̀dà ọkọ ìyàwó wọ́n fẹ́ wọlé àwọn ìyàwó ẹ̀, ilé àwọn bàbá ìyàwó àti ó fẹ́ lọ kí wọn. Ó lè ní orin tẹ́ ẹ máa fi sìn lọ sí inú ilé bàbá ìyàwó àti ìyá ìyàwó. Ṣé ẹ lè rántí ìkan lára àwọn orin?
Ah, àná pọ̀ Lóríṣiríṣi ni.
Ó pọ̀ mọ́ bọ̀. Ẹ fẹ́ kọ̀ọ̀kan lẹ́ẹ̀kan kẹ́ tó kàn yín o. Ẹ lóò ṣọwọ́ ń yá.
Wọ́n ti gbé o, ẹ máa wò ó.
Hello.
Ẹ máa gbọ́, ó ti gbé o. Ẹ máa.
Hello. Hello.
Ẹ káàsán o.
Ẹ káàsán o, tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Ṣẹ́gun Ọ̀jẹ́bìnrin láti Ìràwọ̀ ni o.
Láti Ìràwọ̀ lẹ́gbẹ̀ẹ́ labákò ní àgọ́ ààrẹ.
Ṣẹ̀pẹ̀tẹ̀rí.
Yeah.
Ah, àdàbà a kò lọ a ní dọ́gbọ̀rọ̀ kọ́nu. Hello. Ha. Ah, ah, ah.
Náà ní dọ́gbọ̀rọ̀ àbúrò rẹ̀ lẹ́ti yà.
Àpò àrẹ láti ẹ ṣeun, mo mọ̀ yín dáadáa, yín ò dé ròdófìkì ọ̀dà. Ẹ ṣe bẹ́ẹ̀, bá mi ẹ bá gbàdúrà kan fún àlejò mi, kẹ́ ẹ sì gbàdúrà kan fúnra yín náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ yílẹ̀, ẹ yílẹ̀, ẹ yílẹ̀.
Àti máa ilé yín ní túká ọ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Àmín.
Àmín, àmín.
Ojú òní tì yín o.
Àmín o.
Àmín.
Àmín o, àmín o, àmín o, àmín o. Ẹ mú nọ́mbà.
Gbogbo wa náà ní túká o.
Àmín o.
Àmín.
Àmín o.
Ẹ bá wa gba àwọn ọ̀dọ́ wa nímọ̀ràn, ọ̀pọ̀lọpọ̀ ló ní ẹ̀bùn tó jẹ́ kójú sábà máa tì.
Ṣe gbọ́n mà? Ọ̀dà ọ̀dà. Ha, ó sì yẹ kí n gbé pè yìí ná. Ẹ jẹ́ n gbé pè ẹyọ kan yìí ná. Ẹ lóò ṣọwọ́ ń yá.
Tọwọ́ ń yá o.
Ẹsẹ̀ ò dúró bá mi ní pápápá, ó kọ yín àti bí tẹ́ ti ń pè.
Àmọ̀ kó ẹwọ́rẹ́ ọkọ akúṣẹ́ òní.
Yes ma, yes sir.
Mo kí olóòtú àtẹni tí àlejò wa o.
Ẹ ṣeun.
Ẹ ṣeun sà.
Bàbá.
Pẹ̀lú ní àdúrà yóò gbà o.
Àmín.
Ẹ rọra o.
Àmín.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Yes.
Pastor Israel kọ́ ni.
Ṣé mú nọ́mbà lónìí?
Bẹ́ẹ̀ ni sir, àmú nọ́mbà, àmú nọ́mbà.
Tó ẹ bá mú nọ́mbà keje.
Ìkeje, ẹ gbọ́ nọ́mbà keje, àlọ́ o.
Àlọ́.
Aṣẹ olúrómbí pupa lórí, omi funfun jáde lára rẹ̀, kí ni o?
Aṣọ olúróbí pupa lórí.
Ẹ aṣẹ olúrómbí pupa lórí, omi funfun ní jáde lára rẹ̀, kí ni o?
Ọ̀pẹ ni ẹ mú ni ọ̀pẹ.
Ọ̀pẹ, ọ̀pẹ ò pupa, ọ̀pẹ ò pupa bàbá. Ọ̀dà ẹ fẹ́ kọ, ẹ máa ṣe kinní kan, ẹ máa mọ́mì, ẹ kọrin yùn, ẹ kọrin yùn, ẹ máa ẹ kọrin yùn, ẹ fẹ́ kọ́ lẹ́ẹ̀kan.
Tába tí ń gbé wọn bọ̀ ni. ó yẹ máa yọ́nú sí wa.
Yes, sir. Ọba
Ẹni bá yọ́nú sí wa, ó ṣọ́ọ̀jù ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, òun ni ẹ ó máa rí. Àánú orí gbà, adé orí ọ̀kìn. Ọlọ́run ló gbógo òfọlẹ̀ o.
Adé orí ọ.
Kì má ṣe mí mọ̀ ọ́ Adé
ṣe. Ti tọ́ bá mi, àkókò ti lọ. Ọ̀dà ẹgbà àwọn ọ̀dọ́ wa tí ó jẹ́ pé ojú máa ń tì ní ṣókí láàrin ìṣẹ́jú àáyá 30, 30 seconds.
Tọ́ ìmọ̀ràn mi fún gbogbo àwọn ọ̀dọ́ wa ní pátápátá ni pé kó má bury talent wọn mọ́lẹ̀, kí wọ́n jẹ́ kí wọ́n mọ̀ pé this is ẹ̀bùn tọ́lọ́run fún wọn, kó dẹ̀ múra láti lò ó. Torí nígbà tí mo wà ní kékeré, èmi náà fúnra mi mọ̀ pé Ọlọ́run fún mi lẹ́bùn orin. Mo fẹ́ kọrin, mi rí opportunity, ṣùgbọ́n nígbà tí mo dàgbà, mo mú wá sí ìṣe. In fact, ọkọ mi is the person tó tiẹ̀ tún wá push mi wá sí ibi iṣẹ́ yìí. Níjọ́ mi máa kàn wò pé n dẹ̀ máa lọ ṣiṣẹ́ yìí. Ọjọ́ kan ó kàn wò mí ni pé shut up, pé tí nǹkan ò bá ti sí náà ló máa ń rántí pé Ṣàkàṣàkàrà kátà kárakátà, mo ṣàgbájúmọ́.
Ẹ ọgbọ́n fẹ́ lọ ṣiṣẹ́.
So bó kàn ṣe dijọ́ kan nìyẹn, iṣẹ́ tí wọ́n tiẹ̀ fi lọ̀ mí gan-an. Ah, ìgbà tí wọ́n gbé dé gan, mo sá lọ nì. Ní mi mọ nǹkan tí mo fẹ́ ṣe ń bẹ̀, mi mọ̀ ṣe.
Àbí?
Mo dẹ̀ ti bí yín léèrè látijọ́, ẹ fún mi lésì. Ẹni tí mi bá bá yín pé ó ti lọ ṣiṣẹ́, ṣùgbọ́n àwọn ènìyàn bọ́n ṣe ń kúnlẹ̀ fọkọ mi náà ń dọ̀bálẹ̀, bọ́n ṣe ń kúnlẹ̀ náà ń dọ̀bálẹ̀. Ah, bí mo ṣe wò ó náà wá bá mi pé lọ ṣe.
Lọ ṣe é lẹ bá fi ṣe kí ni?
Ìgbà tí máa bọ́ síbẹ̀ báyìí, tí máa ṣe tán, làwọn èèyàn bá ń béèrè pé fún mi ní Nọ́mbà ẹ̀, mo ní, ẹ́, Ọlọ́run, mo dúpẹ́ o.
Fún mi nọ́mbà, fún mi káàdì. Àdúpẹ́, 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 àdúpẹ́. Ẹ yàgbẹ́ wa ń dágbére fáwọn ará adé pẹ́ tún padà wá ń jọ mi, àkókò ti lọ.
Tọ́ gbogbo ẹ̀yin ará lé, mo fẹ́ máa fèyí ṣe lọ. Màá tún pàdé yín lọ́jọ́ mi, ẹ̀yin ni màá máa bá.
Àmín, àmín, àmín.
Àwa la ó máa wá.
Àmín, àmín, àmín.
Mo níbi sí mi láyé, mo bẹ̀rẹ̀ o. Mo bẹ̀rẹ̀ mi dé odò túngàtẹ́. Mo tún délé níbi ìsálùmí o. Orí mi má jẹ́ kí n kàgbá kó mo tọrọ o. Ẹ̀dá mi má jẹ́ n kàgbá kó mo tọrọ. Kẹ́ríkẹ́rí kẹ́ńkẹ́ o. Ẹ̀dá mi má jẹ́ n ṣàgbá kó mo tọrọ.
Àkókò ti lọ.
Ilẹ̀ fẹ́ fòun yìí wé o. Ẹ̀dá mi má jẹ́ n ṣàgbá kó mo tọrọ.
Àkókò ti lẹ́wọ̀ títí ọjọ́ mẹ́jọ bá jọ mọ́ pàdé ọjà rẹ̀. Dókítà Ọlámídé, ẹ wò wọ́n tún padà wá, ẹ má wọrí, wọ́n padà, ẹ má wọrí, ẹ má wọrí. Títí ọjọ́ mẹ́jọ ọ̀hún, Dókítà Ọlámídé MC tó gba skiyaski mi skiyaski ẹgbẹ́ ẹ̀kẹ́nà tí ní refreshing and tantalizing. Èmi náà mo dágbére fún yín pé ká tún fèrè àti ayọ̀ pàdé. Ó ṣe kí ni ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́.
Múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.